Ó ṣáà wà ń bẹ̀.
Ó ti sunkún ayọ̀, ẹkún ayọ̀ ni.
Pé gbogbo yín.
Ẹ nà sọ fún mi.
Túndé bá ṣe close tó, ó ga fún ẹ.
Kọjú sára méjèèjì.
Túndé ó ga fún ẹ bá ṣe.
Ṣé ìyá àdúrà kí wọ́n program ṣá?
Yẹ́rọ kí wọn.
Okay.
Ó lè ra kọ́kọ́ fún mi. Bọ̀ mi, ọ̀rọ̀ ẹ dùn mí bọ̀ wọ́n máa sọ̀rọ̀ pé à ẹ jẹ́ kí gbogbo wa pàdé. A máa yanjú ẹ̀. So òun nìyẹn o.
Orí àìró bàbá wọlé fún gbogbo orí kọ̀ọ̀kan yìí tẹ́ ṣe báyìí lọ báyìí. Tó tó péjọ méje báyìí máa rẹ́rìn ayọ̀ pẹ̀lú ìtẹ̀ṣe lágbára Ọlọ́run ṣe máa rí nìyẹn.
Mo dúpẹ́ ní.
Àdúrà kan ti gbà.
Àdúrà ti gbà wọ́n wùrẹ̀
Àdúrà ti gbà.
This is well. Má bọ́ sí.
Ah, ẹnu ò jẹ́ fún pé.
Oye ké yóò tí wọ́n ti ń wẹ̀ ń lé o.
Ọdún wẹ̀ láì fún wa, láì fún wa.
Ẹnu ò jẹ́ fún pé rárá.
Ẹ wọ ọkọ lẹ́gbẹ̀ẹ́, ó máa kéde.
Ẹnu ò jẹ́.